Bọ̀dé.
Orí tèmi ò ní gbàbọ̀dè.
Orí mi ò ní gbàbọ̀dè.
Orí mi ò ní gbàbọ̀dè.
Yèyélúà Sílẹ̀kùnọlá Ògúnwùsì wọ́n ti ń lọ pàdé bàbá, bàbá ti ń jáde bọ̀ báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má fojú di àwọn tó kẹ́gbà dání o. Tán bá ní o kúrò lójú ọ̀nà, kúrò. Iṣẹ́ tí wọ́n ni wọ́n ṣe tán bá nà ẹ́ sàrà ni o. Wọ́n nà ẹ́ dé o. Ṣùgbọ́n wọn lè fọwọ́ kan rú àwa tó láàrin kọjá àyè wa. Lẹ́ẹ̀kan sí i, àbí Ọ̀gbẹ́ni Rahum Adésọjí Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀yẹ̀kú méjì àwọn Ilé Ifẹ̀ ooo.
Ẹ káàbọ̀ síbí àbí bàbá wa kábíyèsí ẹlẹ́yìn Adéyínká wáyà nínú àwọn ọba ilẹ̀ Yorùbá tó fit tó fit tí bá lọ́ba tó fit ó ní ìtumọ̀. Bàbá wa kí honourable speaker
They will soon be coming out.
Ẹni nìkan ni mo kí àwọn yòókù kọ́.
Gbogbo nǹkan tá a bá ṣe lénìí, tá a sọ lénìí, ọ̀rọ̀ máa rọ̀ mọ́. It's the Ọlọ́jọ́ Festival 2019.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run,
One Yoruba, one source, one festival.
ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ ìlú, ẹ dákẹ́ ìlú, ẹ dákẹ́ ìlú, Adéra rẹ̀ ti fẹ́ jáde.
Representing the Assistant Comptroller General of Customs. Representing the Comptroller General is the Assistant Comptroller General of Customs. Ẹ jọ̀ọ́, let us clear the stage, all photographers. Let all photographers please leave the stage. And right about now, we are going into performances. And your performances local.
Bójúmọ́ bá mọ́ ọ̀run afojú ayé ṣe lé ọwọ́ òkùnkùn wọ́n fi ní ọ̀run ṣàtẹ̀gùn ọwọ́ ọ̀run pé nígbà wa wọlé ọ̀tá lulẹ̀ ọmọ ayé biribiri lórí olódi ọmọ alára wọ́n máa polówó rẹ̀ nílé ara onírìṣà ọmọ ajé o wọ́n máa polówó nílé jẹ́ o
Thank you.
Udoya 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 mọ̀ lóore. Udoya Òbẹ̀rù sẹ́yìn súlé. Udoya Udoya mọ̀ lóore.
After Ìyá Olórí and the family, we have Ògbóni Ìgbàwáṣẹ̀ worldwide. With his spiritual eminence, Ọba Oyèládé Adéyínká Àdìsá, àwọn Ògbóni Ìgbàwáṣẹ̀. Ẹ jẹ́ ká ṣe ní pápápá. Ẹ jẹ́ kí kábíyèsí ká ṣe ní pápápá. Ẹ jẹ́ ní sùúrù. Ẹ jẹ́ kí wọ́n jáde. Please, please, thank you very much. Please, thank you very much. The next set of people is coming in now. Please, Ògbóni Ìgbàwáṣẹ̀, ní sùúrù. Ẹ ṣé gan. Kábíyèsí kí yín. Àwọn ìyá kábíyèsí, ìyá olórí àti ẹbí ló kí kábíyèsí lọ́wọ́. Thank you, thank you. You can take your exit. Okay, let's have Ògbóni Ìgbàwáṣẹ̀ now. Ògbóni Ìgbàwáṣẹ̀, ẹ lọ kí kábíyèsí. Ẹ jẹ́ ká ṣe ní ṣókí. Ẹ jẹ́ ká ṣe ní ṣókí. Then afterwards, we're moving straight to the performances. After now, we're moving straight to the performances. Ẹ jọ̀ọ́ ní báyìí. Ẹ jọ̀ọ́, lẹ́yìn àwọn Ògbóni Ìgbà Ìwáṣẹ̀, kò sẹ́ni tó lè gòkè for now. Representing the Assistant Comptroller General of Customs. Representing the Comptroller General is the Assistant Comptroller General of Customs. Ẹ jọ̀ọ́, let us clear the stage, all photographers. Let all photographers please leave the stage. Right about now, we are going into performances. And your performances ló kù.
Bójúmọ́ bá mọ́ ọ̀run àfojú ayé ṣe lé ọwọ́ òkùnkùn wọ́n fi ní ọ̀run ṣàtẹ̀gùn ọwọ́ ọ̀run pé nígbà wọlé ọ̀tá lulẹ̀ ọmọ ayé gbirigbiri lórí olódì ọmọ alára wọ́n máa polówó rẹ̀ nílé ara onírìṣà ọmọ ajé o wọ́n máa polówó nílé jẹ́ o lè sí mbà pé ó bí kò sólúwo mi. Adéyẹyè o, ìwọ ni mo jí lónìí, ó wá mi bọ̀ o. Àwọ̀ owó, àwọ̀ ọmọ, àwọ̀ àwa, àwọ̀ àlàáfíà, àwọ̀ àwa, Àjàgùnmàdé. Adéyẹyè o. Òrìṣà bí òkun kò sí lẹ́lẹ́, òrìṣà bí ọ̀tá kò sí lómi, òrìṣà bí rẹ̀ o, Adéyẹyè o, kò sí nílẹ̀ Yorùbá. Ìwọ̀n